Plane yẹn ti land báyìí. Plane yẹn ló land lóde yẹn. Plane yẹn ṣẹ̀ṣẹ̀ dé ni. Plane tí tó gbé òkú wọn láti Àbújá ó ṣẹ̀ṣẹ̀ dé báyìí ni. Gbogbo àwọn èèyàn ńlá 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 ńlá. Bàbá wa ọmọ. À ń lọ láti lọ pàdé òkú wọn báyìí. Agbára mọ́kànlá.
Longest time.
Kí àwa wá direct.
Assalamu alaikum. Amiru Shabab. Amiru Shabab. Assalamu alaikum. Ah, alaikum salam. Dúpẹ́ fọlọ́, ṣé dáadáa lẹ́wà?
Ẹ̀lọ́ ẹsẹ̀ láti sìn. Wọ́n ẹsẹ̀ láti sìn, adúpẹ́ fọlọ́.
Mo tẹ̀rọ pé wà lápò rẹ̀ pé wà lábújá ni.
Àbújá wà lọ.
Aláàjì ńkọ́?
Wọ́n travel, wọ́n lọ US.
Ok, wọ́n lọ Amẹ́ríkà.
Wọ́n padà bọ̀ sí i, wọ́n wà lọ́nà ni wọ́n ti gbọ́. Àwọn ìjẹta náà wọ́n kó pàdánù, àwọn kàdà pàdánù ni wọ́n kó.
Wọ́n ti ń padà bọ̀ ní Nàìjíríà.
Wọ́n ti padà bọ̀ sí.
Èmi náà ṣẹ̀dé láti Èkó sí.
Ọ̀rọ̀ máa dọ̀la ká tó lè kàn wá lọ. Nítorí lè dé wọn lónìí, ó dọ̀la.
Ah, aleykum salam. Ọ́fíìsì àǹkọ́ láàrin kọ́. Kò síbí ni. Kò mọ̀ pé gan pé mo wà lọ́rin.
Ebi ti wá bíbá pé mo fẹ́ máa wà nígbà.
Kò mọ̀ pé máa wà lọ́rin. Tó rẹ̀.
Láàrin dà.
Láàrin dà.
Àdàmú dà. Àdàmú òun ní kiri.
Mo ṣẹ̀ṣẹ̀ dé ìsinsìn ni mo ṣẹ̀ṣẹ̀ dé báyìí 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 báyìí. A máa ríra, a máa ríra. Akramakum. Sorry Bayan.
Ẹ̀kọ́ rẹ̀ yẹn.
Sorry Bayan. Amina ya Allah. Amina ya Allah. Amina ya Allah. Sorry Bayan. Yeah. Cops yẹn ṣe plane yẹn ṣe land ni.
Lọ́wájú wọn.
Yusuf Gambari.
Àmín.
Bá bẹ̀rẹ̀ pàdé lọ́rùn. Ìmọ̀mú àgbà lẹ́yìn tó rò kìlámà ọmọlẹ̀.
Gambari.
Kó máa ti bọ́lẹ̀ kó máa lọ straight. Ká máa lọ straight.
Ọlọ́run kẹrin dáadáa. Ọlọ́run forí jì bàbá náà. Ọlọ́run má jẹ́.
Wọ̀nà kan tó dá ìjọ́nà. Ọlọ́run kó dákun kó má fi wọ́n wọ́n sórí láró.
Sẹ́bí orí.
Wọn ò pàṣẹ ẹ̀rù tí wọ́n ń ta lọ́jà. Ẹni bá wọ̀nà kó tó dá ìjọ́nà. Ó kún náà ló wọ̀ sí láró. Ìmáàmù àgbà, Ọlọ́run kó ṣe wọ́n sàmàlú lẹ́yìn Muhammad. Ọmọlẹ́yìn ànábì ọjọ́ wọn jẹ́. Àbíkújọ kàṣe kan kó wá. Àbíkújọ kàṣe kan kó wá. Orí mímu sínú sàárè. Jẹ́ ìṣe
That's why we are here.
Obìnrin ní ẹ̀ka.
Ó yá, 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 yá. Wà á rẹ́ mi lè. Èyà, èyà, èyà. Ah, no, ọjọ́ tó
Ẹ ọmọ kí ó wà lẹ́yìn.
Dr. Gali, Dr. Gali, ẹ ká lọ rí sí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ gbà á jí lọ́dọ̀.
Inna lillahi wa ilayhi raji'un. Inna lillahi wa ilayhi raji'un. Ọlọ́run o. Bàbá wa Ìmáàmù Ìlọrin, Ìmáàmù àgbà ìlú Ìlọrin. La ilaha illallah Muhammadu Rasulullah.
Bàbá náà fẹ́ gbé jáde yìí.
Minha khalaqnakum.
La ilaha illallah.
La ilaha illallah.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Subhanallah walhamdulillah. La ilaha illallah wallahu
Sókè.
Má ti gbé lọ sókè.
Kó lọ sókè, kó lọ sókè. Ó máa jábọ́ bẹ̀ yẹn.
Oya, oya, oya. Hey, oya, anybody tó bá ń tẹ̀lé, oya, let's go, let's go, let's go. We are already late. We are already late. Ó wà lọ bá ń gbà fún wọn.
Anakallah. Anakallah. Anakallah.